Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yà Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan kan tó ṣẹlẹ̀ nípa àwọn ọ̀rẹ́ méjì kan ni, tí ìkan sọ pé òun ò mọ̀ why tí ọ̀rẹ́ òun fi ń bínú, pé torí pé òun bá ẹni tí kò kí ń bá sọ̀rọ̀, òun bá ṣeré. Wọ́n á ní kò sí nǹkan tí ó wrong láti bá ẹni tí èèyàn bá, tí ọ̀rẹ́ èèyàn bá jà, láti sọ̀rọ̀, because èèyàn kì í inherit anybody's enemy. Torí pé òun bá wọn jà ń sìn, kò mean pé èmi náà fẹ́ bá wọn jà. Mo ní but nǹkan tó wrong ni pé ẹni tí ò kì í bá sọ̀rọ̀ tẹ́lẹ̀, torí o wá rí i pé àwọn méjèèjì ń jà ń sìn, o wá sọ di ọ̀rẹ́ ẹ̀, and ó máa bá wọn sọ̀rọ̀, but ò ní bá wọn sọ̀rọ̀ tó yẹ pé ò ní show respect or consideration fún ọ̀rẹ́ ẹ̀, because ọ̀rẹ́ ẹ̀ ló mọ nǹkan tí òun ò ṣe bá wọn sọ̀rọ̀. And bí ọ̀rọ̀ àwọn èèyàn, a friend of my enemy is not my enemy, but you are not my friend, because àwọn ọ̀rẹ́ mi wà tó jẹ́ pé tí o bá ti bá èèyàn kan jà, àwọn tó close friend o, not just acquaintances o, àwọn tó really close, tó rò pọ̀ ọ̀rẹ́ ni wọ́n, torí pé o wá ní fall out pẹ̀lú àwọn èèyàn kan, ìgbà yẹn ló wá fẹ́ bá àwọn onítọ̀hún yẹn ṣeré. Ìgbà míì tó bá tún wá rí yín tẹ́ bá jọ jáde, àwọn yẹn wọ́n tún máa bá wọn ṣeré jù. Mí sọ pé kí wọ́n má bá yàn ṣeré, but you need to show consideration. Tí ọ̀rẹ́ ẹ bá sọ pé èèyàn kan hurt òun, tí ọ̀rọ̀ yẹn tí ò hurt ẹ̀, you are not a genuine friend. Ó lè bá wọn parí ìjà yẹn, kó bá wọn dá sí, but ó lè máa minimize nǹkan táwọn èèyàn ṣe fún èèyàn kan, because nǹkan tó kọjú sí èèyàn kan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Ó lè sọ pé nítorí pé ọ̀rọ̀ yẹn kì í ṣèwọ ló kọ tó ṣẹlẹ̀ sí, kò yẹ kó dùn no. Ó kákù ṣe ń process ìjà àbí nǹkan tó bá ṣe fún yàn, disrespect, or táwọn èèyàn bá rude sí yàn, or táwọn èèyàn bá betray yàn, ó yàtọ̀ síra wọn. Nǹkan tí mo sọ fún nìyẹn. Àìmọye èèyàn tó yẹ pé àwọn ọ̀rẹ́ mi míì, wọn kì í bá wọn sọ̀rọ̀. Yíyan sọ pé tí n bá rí wọn, mi ní kí wọn, but mi ní máa bá wọn ṣeré jù lójú àwọn ọ̀rẹ́ mi, torí mi ní fẹ́ make wọn feel uncomfortable, or kí n máa rẹ́rìn, kí n máa gbé wọn sẹ́sẹ̀. No, I will say hi to you and keep on moving. Mi ní sọ pé torí pé àwọn ọ̀rẹ́ mi béèyàn kan jà, kí n má kí wọn. No, I won't do that, because kì í ṣe tó bá parí ìjà, mi fẹ́ kó forí mi parí ìjà wọn, but I'll be respectful to them. But ó níwọ̀nba eré tí máa bá wọn ṣe, because I'm respecting my friend too. I'm not going to make my friend feel uncomfortable. Then àwọn ọ̀rẹ́ mi, àbòsí lọ́mọ máa ṣe pẹ̀lú ẹni tí ò kì í bá sọ̀rọ̀ mọ́. They don't even like that person, but to make you feel uncomfortable, wọ́n máa bá wọn ṣeré tipátipá. No, ayé tí a wà ń sá láti lè respect ara wa. At some certain stage in life, we supposed to respect. Nǹkan tó bá ń dùn yẹ kó dùn mí. I supposed to show empathy to you if I believe that person is my friend, and if you believe I'm your friend too, you need to show empathy. But kí wọ́n sọ pé mi ń báyọ̀ kan sọ̀rọ̀ ń sìn, kí ọ̀rẹ́ mi máa bring that person to my face every day, ọkọ máa béèrè mi lọ́wọ́ ẹ̀, you know I don't talk to that person, why are you asking me from her pé ṣògbúrò yọ mí? Àbòsí ní gbogbo yẹn. Don't ask anybody. Tó bá ti mọ̀ pé mi pẹ̀lú onítọ̀hún yẹn àti ní fọlá, don't ask them about me and don't ask me about them too. Leave it. Tó bá lè parí ìjà, ẹ má ṣe àbòsí, ẹ má ṣojú ayé. Ọlọ́run ò fẹ́ kà. Ọlọ́run fẹ́ kíyàn ṣe òtítọ́, kíyàn ṣe òdodo. Bó bá ṣe fẹ́ kó ṣe fún ẹni, kó ṣe fún ọmọlàkejì ẹ. Happy Sunday today o. Ọlọ́run ò ní jẹ́ ká bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Ìkórè ni mò ń lọ, torí ẹ̀ ni mo ṣe lo makeup. Àní bọ́jọ́ lọ́jọ́ lọ. Ọdún oṣù tó kù yìí, a bá wọn ṣe àpéjúṣe 2024.